Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìlú Ayédáadé. Sọfábà ní jẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ mi o, àkìí bínú àláwùrà. Àbánijẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀, wọ́n bínú orí ara. Sọfábà ní jẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ mi o, àkìí bínú àláwùrà. Àbánijẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀, wọ́n bínú orí ara. Àìdè ọdún. Àbánijẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ mi o, àkìí bínú àláwùrà. Àbánijẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ mi. Àyìnbó ní Mùsùlùmí mi. Ayédáadé mi ìyàwó. Ọmọ ọ̀dọ̀ kárẹ́rẹ́. Ọmọ ọmọ bá síwájú of Lagos Ayédáadé. Àyìndé Mùsùlùmí. Gàjí jẹ́nẹ́rà oníkìkì yẹ. Ó dà. Ó kó àdúrótì Ìyábọ̀ Òjó mi máa ń dúpẹ́.
Láti ìlú yẹn, lọ́gàá ṣe gbẹ pé ọmọ ẹ náà ni.
Gbogbo ṣòdì parapọ̀, Ìyábọ̀ dé mi máa ń dúpẹ́. Gbogbo Lagos State, Ìyábọ̀ dé mi máa ń dúpẹ́. Mùsùlùmí mi, Mùsùlùmí mi. Àìlè ọkọ lọ́lọ́ ní Àìṣà Mùsùlùmí. Àìṣà ọmọ ọdún ṣàbọ̀lá ọ̀gọ́ ní Ìjẹ̀bú Òde. Ọmọ ọdún ṣàbọ̀lá ọ̀gọ́ ní Ìjẹ̀bú Òde. Bàbá Àìṣà, Àìṣà. Bàbá Àìṣà, Bàbá Àìṣà. Ayáta ìdè ní Mùsùlùmí, ayé àdé. Ayá ìdè ní Mùsùlùmí, ayé àdé. Mùsùlùmí. MC ló ṣòro. Èèyàn ní Mùsùlùmí bàbá mi ṣẹ́kọ̀ọ́. Bádéwọ̀lú, mo kí ẹ, kí ẹ. Bádéwọ̀lú, àti báwa ló ṣòro. Bádéwọ̀lú àkọ́kọ́ àti báwa ló ṣòro.
Ṣàbọ̀lá ọ̀gá yìí. Àìṣà, Àìṣà. Ṣàbọ̀lá ọ̀gá yìí. Àìṣà. Ṣàbọ̀lá ọ̀gá yìí. Àìṣà. Àìṣà. Ṣàbọ̀lá ọ̀gá yìí. Àìṣà. Àìṣà. Ọmọ bá níjẹ̀ òwúrọ̀ rẹ̀. Àìṣà. Ìdí mọ̀tẹ́ni jẹ́ wókè. Ìdí mọ̀tẹ́ni jẹ́ wókè. Ojú ìṣàbọ̀lá ọ̀gá yìí. Àìṣà. Ayáta ìdè mi mú sí ìlú. Àìṣà. Ọmọ nìyẹn ayé. Ọmọ nìyẹn ayé. Ọmọ nìyẹn ayé. Ọmọ àwùjálẹ̀ tó ní ìgbà. Ọmọ àwùjálẹ̀ ọba níjẹ̀wú òye. Ọmọ mi ní ṣàpọ̀lá ọ̀gá mi. Ṣàpọ̀lá ọ̀gá mi. Àìsàn èkó mi kò sí ìgbà. Kò sí káfẹ́nu ẹ̀ wúlò. Ọmọ àwùjálẹ̀ tó ní ìgbà. Ọmọ bá níjẹ̀wú òye. Ayáta ìdè ní Mùsùlùmí. Ayé ìgbà. Ó bá délé, báńkì pápẹ́ ìyá àbàlọ̀. Níbo ni ọmọ bá mi ní? Ó bá mi kí ìyá pátápátá. Nọ́mbà wán. Wọ̀n nínú àtúnkọ́ bá bá mi kí. Bàbá bá mi kì í ẹni lọ́bí mi. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ bá mi dájú. Ayé ìdàgbé mi ọ̀hìn. Àìṣà, Àìṣà. Ṣàbọ̀lá ọ̀rọ̀ yìí. Ọmọ ní Fádébò lórí àdé orí ọ̀. Àìṣà. Ọmọ ní Fádébò lórí àdé orí ọ̀. Ọmọ ní Fádébò lórí àdé orí ọ̀. Aya Musiliu ayé ìbàdí. Aya Musiliu ayé ìbàdí. Olórí national ní Lagos State, Àyìndé ní Musiliu. Obìnrin tó ń sọ òṣèlú. Ẹ̀ka ìdè Musiliu Ayédáadé. Olú ọmọ wa pẹ́. Ìgbà tí mo kọrin náà, kí ni mo wí? Mo lọ rí ẹ̀fún wọn araba mi. Ìgbà yẹn làwọn tó sùn. Ni wọ́n jí kalẹ̀ ọba nígbò ó ṣe òwe ẹsẹ̀ kan sórí pípé. Kò ìfọ́nà lọ́sẹ̀ mi o. MC Musiliu. MC Musiliu. Kò sọ́ba lóṣòdì olú ọmọ sábà ní. Ẹ wá wọ àdúrà mi. Mùsùlùmí wà pé ó. Àwọn bá sọ̀rọ̀ jọ̀bí, Nǹkan kan mi ṣe é. Àyìndé Musiliu. Ọmọ ọmọ Fáṣíwájú. Ọmọ ọmọ Fáṣíwájú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.